Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá tí ọpẹ́ tọ́ sí. Atọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa sallallahu alaihi wasallam, kí Ọlọ́run bá kí ó kẹ́ tí ó gbé àti àwọn ará ilé rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹni yòówù tó wá dúró mọ́ Islam tí ó fi jẹ́ ọ̀gbìndé kọ́lọ́n jẹ́ àjọ wà nínú wọn. Òní ni ọjọ́ kẹta nínú Ramadan ti ọdún 1437. A sì wà lórí àlàyé tá à ń ṣe lọ lórí gbólóhùn Ọlọ́run tó sọ wípé AlhamduliLlahi rabbil alamin. Ẹ̀yìn ẹ̀tọ́ Ọlọ́run ni, Ọlọ́run tó ṣe wípé òun ni ẹni tí ń tọ́jú gbogbo ẹ̀dá pátápátá lónìrànràn bí wọ́n ti pọ̀ tó. A ti sọ̀rọ̀ oríṣi mẹ́wàá lórí ẹ̀ lánàá, ńlá sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹfà tá a sọ wípé gbólóhùn arọ́b a gbọ́dọ̀ fi pẹ́ nìkan kan ju Ọlọ́run lọ, ṣùgbọ́n tá a bá ní rọ̀bì àbí rọ́bù dáàr pé kò sí èèwọ̀ ńbẹ̀, ẹni tó ń túmọ̀ sí pé ẹni tó ní nǹkan báyìí. Ṣùgbọ́n tó dáa jù kọ́mọ̀ jẹ́ pé a máa sọ gbólóhùn Olúwa mi, olówó mi àbí nǹkan báyẹn, ká jìnnà sí náà ní tó dáa jù. A sì ṣàlàyé pé tí wọ́n ń ṣe ní court tí wọ́n máa sọ pé my Lord, my Lord, ara àìkáyọ̀ Ọlọ́run ọba tó tó náà ni. Lẹ́yìn eléyìí la lọ síbi mọ́sálà ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ní pé Rabbul Alamin, Rabbil Alamin tọ́lọ́run wí ìwà tó jẹ́ ìdáhùn fún ìbéèrè méjì tó ti kójọ látara Alhamdulillah. Alhamdulillah òun náà ní pé ẹ̀yìn ẹ̀tọ́ tọ́lọ́run ni, tọ́lọ́run ń bẹ, àyà ń fi rinlẹ̀ pé ń bẹ. Kí lẹ́ẹ̀rí tá a fi mọ̀ yìí pé ọlẹ́tọ̀ sí ẹ̀yìn, òun náà ní pé Rabbil Alamin òun náà ní í ṣe olùtọ́jú gbogbo ẹ̀dá. Ẹ̀ ń bá wa sọ pé òrí bẹ́ẹ̀ kó mú ẹni tí ń tọ́jú gbogbo ẹ̀dá, ẹni tó ti plan gbogbo ń tó ń ṣẹlẹ̀ síwájú kó tó máa ṣẹlẹ̀ kó mú wá lẹ́yìn Ọlọ́run ọba àlekè ọlá. Ẹlẹ́ẹ̀kẹjọ tá a mẹ́nubà, òun náà ní pé Ọlọ́run ọba sọ pé Rabbil Alamin olùtọ́jú gbogbo ẹ̀dá. Nínú àwọn àgbàlagbà mi wàá fi hàn pé olórí ẹ̀dá, ẹni tí ń rí ẹ̀dá rírì náà ní títọ́jú. Ọlọ́run ọba sọ wípé Khaliqul Alamin, Rabbil Alamin lọ́sàlẹ̀ sàlàyé, nítorí pé khaliqu dídá ẹ̀dá ó ti kó sínú rọ́bù yẹn. So Ọlọ́run ọba tó dá ẹ̀dá òun náà ló ń rí ẹ̀dá, ló ń tọ́jú ẹ̀dá tí ò sì fi ẹ̀dá lẹ̀ nígbà kankan. Mọ́sálà ẹlẹ́ẹ̀kẹsàn-án tá a mẹ́nu bá lánàá, òun náà ní wípé ńgbà tá a ní Rabbil Alamin, Ọlọ́run ọba tó ṣe wípé òun ló ń rí gbogbo ẹ̀dá tó ń tọ́jú wọn, ó ń tọ́ka lórí pé Ọlọ́run ọba yẹn ọba tó ní mímọ̀ ni, tó ní agbára ni, tágbára rẹ̀ sì pé tọ́ka ní. Ó sì ń ṣàfihàn pé ọ̀lẹ lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn, àwa la ní bùkátà sí Ọlọ́run, Ọlọ́run ọba ò ní bùkátà sí wa. Orí ẹlẹ́ẹ̀kẹwàá táwa mẹ́nu lé, tá a sì ti mọ̀ yìí pé mímẹ́nu lé rẹ̀ lánàá a lè parí ẹ̀ lánàá yẹn, orí ẹ̀ náà láti wá bẹ̀rẹ̀ lórí insha Allah ta'ala. Mọ́sálà ẹlẹ́ẹ̀kẹwàá lórí Rabbil Alamin, òun náà ní wípé ma akthara aqsam al-alam wa akthar anwa'i kulli qism. Àwọn ìran ìran àwọn ẹ̀dá táwọn yẹn ọ̀pọ̀, Ọlọ́run nìkan ló lè sọ iye. Inú àwọn ẹni ìṣáájú wọn bẹ ní wọn sọ wípé alifu alifu ni wọn tó 1 million ni wọn, àwọn ọmọ tí jẹ́ mílíọ̀nù mílíọ̀nù táwọn ní sí alifu alifu ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. Ọkàn wí ó ń kà kan tọ́pọ̀ ní Ọlọ́run nìkan ló lè sọ wípé iye ìran ẹ̀dá tó ń darí. Lẹ́yìn ìgbà náà làwọn adé ká ṣe àyẹ̀wò. Ọlọ́run bá àlejò láti sọ fún wa ní kọ́ra yìí pé wa ma ya'lamu junuda rabbika illa hu wa ma hiya illa dhikra lil bashar ní Suratul Mudaththir àyà 31. Ọlọ́run ní kọ́sẹ́nìkan tọmọ iye ọmọ ogun Ọlọ́run rẹ, ọmọ ogun Ọlọ́run kọ́sẹ́nìkan tọmọ iye lónìí rànran ní èèyàn bẹ́ẹ̀ ẹ̀, àlìjánu bẹ́ẹ̀ Màláìka ń bẹ ń bẹ, ẹranko ń bẹ ń bẹ, ìrà ń bẹ ń bẹ, lóríṣiríṣi ẹyẹ ń bẹ ń bẹ, tọ́yọ̀rọ̀ àbàbí. Wa ma ya'lamu junuda rabbika illa hu. Kọ̀sẹ́nìkan tó mọ iye òǹkà ọmọ ogun Ọlọ́run àfọ̀nìkan ṣoṣo. Wa ma hiya illa dhikra lil bashar. Èyí tó ṣẹlẹ̀ ní ogun Badr, Ọlọ́run fi ṣe ìrántí fáwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn lásán ni. Ọlọ́run ti sọ pé wal khayla wal bighala wal hamira litarkabuha wa zina wa yakhluqu ma la ta'lamun. Nínú Suratul Nahl àyà kẹjọ. Ọlọ́run ní Ọlọ́run wa yakhluqu òun ti ẹ̀dá ma la ta'lamun. Nítorí pé ẹ̀ nímọ̀ sí ọ wà ní ẹ̀dá àdùn Ọlọ́run. Yakhluqu tèrè pé lórí mọ̀lọ́rù ni òun tó ń dá lọ yìí kó n ti dúró. Tábà wá wo àwọn ẹ̀dá Ọlọ́run kálíbà àmọ́ díẹ̀ nínú ìtumọ̀ Rabbil Alamin, kálíbà àmọ́ díẹ̀ sáfọ́rẹ́ nínú ìtumọ̀ Rabbil Alamin tọ́lọ̀ ń fún wa, táàbì mọ́ títún bí Ọlọ́run ti gbọ̀ngàn tó ọ̀tayọ sí ẹ̀dá kan lè pé òun ní Rabbil Alamin. Ìsọ ọmọ Mọ́ríyámọ̀ ọ̀káfà ẹ̀, òòsà tí ń sìn ọ̀káfà ẹ̀, igi tí wọ́n gbẹ́ kalẹ̀ kìí ti dùn gan ní oṣù tẹ̀sẹ̀ báwọn èsù ní oṣù kan tí wọ́n fi di pèpè yìí mọ́ wàá pè sára igi ní wàá bá wọn ṣiṣẹ́. Gbogbo àwọn nǹkan wọn yẹn wò tó bẹ́ẹ̀ wò tó sọ pé àwọn Rabbil Alamin ipe àwọn yẹn ń re gbogbo ẹ̀dá. Àwọn ẹ̀dá tó lọ ń sọ fún wa ọ̀nbẹ tá a fojú rí, àwọn ẹ̀dá tó dé pé àwa náà fojú rí ọ̀nbẹ. Èyí tá a fojú rí ńlá concentrate lé lórí jù, torí nǹkan àfojú rí ìwọ̀nba tó lọ́n bá sọ fún wa ń pa ẹ̀mí. Alákọ̀ọ́kọ́ náà ní sánmà tọ́tẹ́ rẹ́rẹ́rẹ́ yìí, abá ń bẹ̀ ni, bàbá wa bá ń bẹ̀ ni, bàbá bàbá wa bá ń bẹ̀ ni. Kò sẹ́ni tó lè sọ pé ojú òun ló ti fi hàn bí sọ́lọ̀ ló ti sánmà yìí. Ẹ wá wò bó ti tẹ́ lọ jáǹtì rẹ́rẹ́ tí ọ̀sẹ́ nìkan tó lè sọ pé á ibi ìlú dé òde ó ti parí kò sí sánmà mọ́ bí òun dé yìí. Ọlọ́run ti challenge wọn sọ́rọ́ Rahman ní pé ya ma'ashara al-jinni wal-insi in istata'tum an tanfudhu min aqtari as-samawati wal-ardi fanfudhu la tanfudhuna illa bisultan fabi ayyi ala'i rabbikuma tukazziban. Ẹ̀yin àgbẹ̀nú ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ kàkà kòtò tẹ́ ẹ fẹ́ lọ bòmí tí ò sí ayé ń bẹ̀, tí ò sọ́run kankan bẹ̀, tí ò sílẹ̀ kankan bẹ̀, ẹ gbìyànjú ẹ̀. Ọlọ́run lẹ́ẹ̀ ní sáfù ní tó fi ní sí àgbẹ̀lú agbára Ọlọ́run. Kí ló wá dé ẹ̀yin ènìyàn àtàlìjànú tẹ́ ẹ yàtọ̀ jù tẹ́ ẹ kọjá àlà, èwo nù rọra Ọlọ́run lẹ́ẹ̀máa pè ń rọ́? Ọlọ́run ló fi àwọn nǹkan ìkẹyìn ó yẹ kẹ́ ẹ máa rí Ọlọ́run. Láàyè ní Ọlọ́run sọ fún wa pé sánmà yìí kò sí òpó kan sẹ́yìn fojú ara yín nípa rẹ̀. Nípa sánmà yìí tí òpó kan ń bẹ sẹ́yìn gan fojú rí. Ọlọ́run ló mú dúró. Àwa sì rí à ń ti dẹ́kìn àìmọye òpó tá a fi sí àgùnmọ̀ gba ìmọ̀ràn lẹ́nu àwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀. Ìdílé yìí òun èrò ká tó máa dà wó kọ́mọ́jú wàhálà kó wọ́n mọ̀ wí tí wàhálà ọmọ wí tówó bá ti wé tí wàhálà wé tí ọmọ tó tẹpẹrẹ tí ò tó dáná sí yẹn lọ́rùn tí ó pa yẹn. Bẹ́ẹ̀ náà ní oòrùn ẹyọ kan tuntun tọ́lọ́ ń fi ṣe ìmọ́lẹ̀ tí gbogbo ayé fún ojú rí lójoojúmọ́. Abaláyé ni bàbá wa baláyé ni bàbá bàbá wa baláyé ni, kò sí pé ìgbà kan ló gbó, ìgbà kan ló sí, ìgbà kan ló sá, kò sí. Àbúrò sọ wípé iná lè jẹ̀dí ìdá ẹni ìdá àmọ́ sàwùláyà àlàjẹ̀dí ìdínàdínàyà abúbílbílà. Ó ní iná lè jẹ̀dí ìdá ẹni ọ̀sán àtòrú ìdá àmọ́ sàwùláyà àlàjẹ̀dí ìdínà. Tẹ́ ẹ bá gbé nǹkan tuntun lẹ̀ tọ́sán òṣùrù bá ń lọ tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀, ẹ ní rí wípé ọ̀sán àtòrú gbó, ṣùgbọ́n tẹ́ ẹ gbé léwu lẹ́yìn kó ti ń gbó, kódà bó ti rin ńgbọ̀ bá yá ó rí kọ́ dùkú àyẹ̀rìn mọ̀ ti ń jẹrà ká ló wá pé yàn. Iná lílẹ̀ bí ilẹ̀ ilé ìdá àmọ́sàwòláyà Àlàjẹ ìdí àdìnà yà abúlé ohun egbó tó bá ti yọ ó ti yọ lákòókò ni. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn àti gbogbo ní bẹ́ẹ̀lẹ̀ àwọn àgbó àǹká à ń yòrò díẹ̀ díẹ̀. Ẹ̀wù tó tóbi Ọlọ́run. Látara òun àìmọye àǹfààní là ń ṣe ń bẹ̀. Àkọ́kọ́ rẹ̀ náà ní rírí náà táwọn rí náà yìí. Tọ́yẹ pé mílíọ̀nù bílíọ̀nù àbí tírílíọ̀nù gílóòbù kọ̀ọ̀ràn rárá táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ṣe. Tírílíọ̀nù àtùpà kọ̀ọ̀ràn ìmọ́lẹ̀. Ẹ ti wo iye wàhálà tá a ti ká tó kó tírílíọ̀nù àtùpà ká tó kó jọ. Ẹ wo iye owó tá a nà lórí wípé kó fi lè ṣiṣẹ́. Kọ̀wá ara ìmọ́lẹ̀ ẹ̀kọ́ náà bá ẹyọ kan tuntun ti fi ń sèmọ́lẹ̀ kiri ayé. Bẹ́ẹ̀ ni àti ní lára wa lọ́dọ̀ àwọn onísáyẹ̀nsì, ó ní àǹfààní tí ara ń ṣe látara òun. Ẹ̀ǹtí ọ̀bá máa bọ́ síbi òye ńlá rẹ̀ ọkàn máa funfun, aka rẹ̀ ọkàn máa funfun. Ìwọ́tọ̀ bá há obìnrin fààyè kọ́lọ́n kó tó gbààyè fún àfààyè lẹ́ẹ̀kan tí wọ́n máa bọ́ nùrùn láàárọ̀. Wọ́n ní vitamin K àbẹ́ ẹ̀kọ́ ní ìlú sáyẹ̀nsì. Tó yọ ọmọ sàǹfààní ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́mọ kékeré yọ ọmọ sàǹfààní ẹ̀ látara òun lára rẹ̀ ó fi kún tí ó fi dáa bó ti yẹ ká gbà wọn lè kú òrí. Tí ọba ti bọ́ sára òun yọ ọkàn máa funfun ni. Ẹ wo oríṣiríṣi nǹkan tá à ń ká sábẹ́ òrùn á sá sọ ẹran á fi sábẹ́ òrùn á jẹ fún bí lóríṣiríṣi nǹkan tọ́jà pé tóòrùn yìí ọba ti ń ta wàhálà ni. Arọ́ ọmọ níbi kọ́ máa sùn kò ní sí mọ́lẹ̀. Kálukú ọkàn máa kọlu ra wọn lọ́ba tí ń rí àbí ọmọ kọlu bí àbí ọmọ kọlu lẹ́kùn. Nígbà tí ọba ti mọ́lẹ̀ kí làdé òsì lè sọ bí pé ọ̀nà bí ilẹ̀ ti rí mọ́lẹ̀. Ẹ wo orí Ọlọ́run tó ti síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni òṣùpá tọ́lọ̀ ń rọ̀ fún wa tọ́jà pé láwọn òru kan yóò máa mọ́lẹ̀ lálẹ́. Níjọ́ àwọn àsìkò tí òṣùpá bá mọ́lẹ̀ ní ẹ máa sábà ta ayò, àbí kí wọ́n máa ta lúdò, àbí kí wọ́n máa ta ayò ọlọ́pọ́n, àbí kí wọ́n fi bẹ́ẹ̀tì wọn síbẹ̀, wọ́n máa bẹ́ẹ̀tì bẹ́ẹ̀ tí wọ́n fi ń pe bẹ́ẹ̀tì ní àlèkìmáà tàbí mọ̀kọ́mọ́ra láti fi kọ́mọ́rù náà. Ìgbà náà wọ́n máa ṣeré, nígbà bá ṣeré wọ́n wà máa bẹ́ẹ̀tì bẹ́ẹ̀, wọ́n wà pé àlùmọ̀kọ́mọ́ra ni wọ́n ń ṣe. Ǹjẹ́ máa ṣe nígbà tí kọ́mọ́rù bá wà ta. Bẹ́ẹ̀ náà sì ni a fi mọ oṣù. Kálukú ìbátan máa lu ilé ayé lọ gbunduku ni. Òní nígbà tí ọba tí ọ̀sán tí òṣòrù lọ́jọ́ pé ọwọ́ ẹyọ kan tuntun náà ni. Kálukú ọkàn máa lọ ọdún máa bá ní ọmọ ọdún mélòó ni ọmọ ọdún mélòó bíi ibò sẹ́yìn kẹ́ máa tara yín lè lé wíkẹ́ máa bèmí nígbà tó mo ti fẹ́ kà. Nígbà bá yẹ kọ́sán nìkan ni àbórù nìkan ni bó nìyẹn lè fẹ́ kà. Ọlọ́run tó wá tẹ̀ka àwọ̀ tó dáa tó gúnrégé tí ò ní kó tútù lọ́dọ̀ ọmọ ìdí ènìyàn, ó tẹ̀sẹ̀ gbogbo àwọn nǹkan tá a dá pẹ̀lú. Tí sẹ́mà bá dúdú pẹ́ẹ́rí tẹ̀lé wàhálà lọ. Tọ́ba jẹ́ wípé pupa ni ní ẹ̀sìn jíra rọ́bà ìfowópamọ́ lájú báyìí pupa gbòòrò lọ́kàn ìsẹ́mà tẹ̀lé tó sọ̀rọ̀ ọ̀nà. Ṣùgbọ́n ẹ̀ka ńtọ́nà ń so ẹ̀ka ńtọ́ dáa tọ́jọ́ wípé kò ní nira fojú wa láti kò ní nira fọ́kàn wa láti ohun tẹ̀sí ọ̀dà lórí ẹ̀. Tí ẹ̀ bá bọ́ọ̀bì kan ju àgbẹ̀ gbogbo ẹ̀ dúdú lọ ká irú bo wa ló ń bọ́ sí i. Àbáwọn èèyàn kan wọ́n wọ́sọ dúdú ní ẹ̀ka ń kọjá lójú títì tí wọ́n tó bí 1,000 orí ọ̀fẹ́ lè sá lọ gbà irú àwọn àgbàmù lórí ilé àbúrò lálàá wa. Ẹ wo ẹ̀ka àwọ̀ eléérú tọ́lọ̀ ń ti lẹ́tà tuntun náà yóò tó wá máa pàwọ̀dà pẹ̀lú green lẹ́tùn máa rí bẹ́ẹ̀, rọ́sọ́rì bíi light blue lẹ́tùn máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ojú ọ̀nà táwọn ìràwọ̀ ń rìn, àwọn ìràwọ̀ tí ń bẹ sánmà àti ojú ọ̀nà tí ń rìn àti òòrùn àti òṣùpá, Ọlọ́run ní gbogbo ẹ̀ ti ní ojú ọ̀nà tiẹ̀ nínú àyàfúrá. Fàlà uqsimu bimawaqi'in nujum wa innahu laqasamun law ta'lamuna 'azim. Ọlọ́run ló ń búra pẹ̀lú ojú ọ̀nà táwọn ìràwọ̀ ń rìn, kò búra pẹ̀lú ìràwọ̀ gángan. Ojú ọ̀nà tó ń rìn ó ti lójú ọ̀nà tiẹ̀ bíi títì náà ni tí mọ́tò kan bá kú lọ́nà díẹ̀ tó bá bọ́ síbi kejì wọ́n kọlu ra wọn. Ìràwọ̀ ti ní tiẹ̀, òòrùn ti ní tiẹ̀, ilé ayé tá a wà iná ti ní tiẹ̀, òṣùpá ti ní tiẹ̀ tí wọ́n gbọ́dọ̀ kọlu ra wọn.
Àlejò àlèkè àmọ́ gbogbo lè tọ́ dàrú tọ́mọ ẹ̀dẹ́ yẹn máa ń lọ́rùn pé nǹkan ti rẹ́rẹ́ ti wọ́n lónìí nǹkan ti dé. Sọlọ́ wa ní fọlá ọkùnrin mọ̀ wá kiri nùjú ààyè ìràwọ̀ ló ń fi búra wa innahu laqasamun law ta'lamuna 'azim. Ìbúra ńlá ní sẹ́yìn bá mọ tó ń wí. Torí pé ìràwọ̀ gan lásán nǹkan ńlá ni. Ibi tó wá dúró títọ́ dé ààyè rẹ̀ tó sì yípo láàárín ọdún kan ẹ̀ mọ̀ kó nǹkan tóbi jùlọ wọ lọ. Oòrùn táwọn wò lọ́ọ̀kan ó tóbi ju lẹ́lẹ́ táwọn kó tá a wà yìí lọ. Ẹ̀tún wá wo ààyè rẹ̀ tó tún wá fi wá yípo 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 láàárín ọdún kan ẹ̀ ẹ́ pé ìbúra ńlá ló búra o. Bọ́dì tó yẹ tó nǹkan tóbi fún rẹ̀ òun wá tó fi ààyè tí ń rìn òun tó fi ń búra. Ìbúra Ọlọ́run sì rè ó fi ń pàkíyèsí títóbi gbígbàngbàn Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn jò táwọn wò lójú sánmà sánmà ọlọ́àgbà mi tí ò ní lẹ́sùn jò, ìgbà míì ẹ̀rẹ́ jò tí ò ní lómi nú. Ṣé musahabi ní kúlà bí báríkù wà mọ́ fi fún bẹ́ẹ̀ ní rọ̀jà ìwà múnà. Ẹ̀sùn jò míì ó lè má lómi nú, ẹ̀sùn jò míì yóò lómi nú, ṣùgbọ́n bo ní ọ̀rọ̀ ìyọ́nà nìkan lọ́nà. Ẹ̀yin àwọn èèyàn wà máa gbìyànjú sí àìfẹ́ ti kójú ọ̀rọ̀ gbàdàn lómi o. Níbo ni ó ti bẹ̀rẹ̀? Níbo ni ó ti parí sí? Tí látàyé níbo ni ó ti bẹ̀rẹ̀ tí ó parí tó lómi ní oṣù sọ̀wọ́ Ọlọ́run? Expectation wa ni pé ojú ọ̀rọ̀ àgbàdàn lónìí. Tọ́jọ́ ní ọ̀rọ̀ sí tí ò ní dé ui àbí yóò dé ui tí yóò ti wà láì tí ọmọ wo òjò tí ó mọ̀ ọ̀rọ̀ lọ́kàn láì tí ò sì lọ́dún yẹn. Ọlọ́run náà ni olóòtú ẹ̀sùnjò yẹn, òun náà ní ti ń darí ẹ̀ lọ síbi nǹkan fẹ́. Nínú àwọn nǹkan ọlọ́bọ̀rọ̀ gidi nìyẹn. Bẹ́ẹ̀ náà sì ni nǹkan ńlá tọ́lọ̀ ń ṣe. Atẹ́gùn ni kò sẹ́nìkan tó mọ lóde wa. Tá a bá gbélé ayé tí o ti atẹ́gùn, wàhálà bọ́ mẹ́lẹ́ nìyẹn. Ẹ wo lóbi táwa ẹ wo bá ti kó fáànù pa tá a kó fáànù balẹ̀. Atẹ́gùn tọ́lọ́ náà la fẹ́ lò ó pé kó bá bú ẹ̀ dáadáa síbi afẹ́ bú ẹ̀. Tí ó bá ti atẹ́gùn, ọ̀ràn ni wàhálà ni. Atẹ́gùn ń darí àwọn èsújò yẹn tí kì í lọ bí tọ́lọ́ ń bá ní kó sì tí ó jọ. Ọlọ́run ṣàlàyé ẹ̀fọn ọ̀nà kọ̀ọ̀rọ̀ àrùn ìṣe inú tí atẹ́gùn pé kọ́ máa fẹ́ ẹ̀sùjò yẹn, kọ́ máa fẹ́ lórí bí ààyè tí ó ti rọ̀, kọ́ máa jẹ́ pé ojú kan náà ní ọmọ rọ̀ sí síbi ọwọ́ ajé ẹ̀rọ pọ̀ tẹ́ pé bẹ́ẹ̀ bá ti lọ ọbẹ̀ ní gbogbo ìgbà ẹ̀rọ pọ̀ sáà ní sáá àǹfààní wò lẹ́bẹ̀ẹ́ ti bẹ̀. Ọlọ́run ní kì í lọ pẹ̀lú atẹ́gùn yẹn fún ìsinmi ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́sàn-án lóru. Atẹ́gùn wúlò fún wa fún àwọn nǹkan rúgbìn lóríṣiríṣi tó ṣe wípé ńgbà tí atẹ́gùn bá fẹ́ polling green ẹ̀ ní ó tó lọ fertilize mi tí ó fẹ́ ti amọ́, tí ó fẹ́ lọ sí ìkànnà kábọ́, yóò fẹ́ lọ sí ìkànnà kábọ́, tí ó fi wá di èso tọ́jà pé tí wíwọ̀ bá tẹ̀lẹ̀ yọ kàn wà lọ́bọ̀rọ̀ gidi. Igi ìbẹ́pẹ ní wọ́n kàn máa wọlé oníṣètò abotire tọ́ba ti lè jẹ́ pé àwọn tó yẹ kó ṣiṣẹ́ lórí òṣìṣẹ́ lórí ẹ̀, nínú ẹ̀ làfẹ́gùn wà tí ẹ bá fún mọ́ra wọn, nínú ẹ̀ ní ẹyẹ wà. Nínú táwọn ẹyẹ ń ṣe oní àdídé kí wọ́n mú ìtànà nìkan fúnnígbé èmi jẹ wọ́n sì lọ fi wọ́n lọ wọ́n sì lè pé wọ́n mọ̀ ọ́n wọ́n làwọn fẹ́ jẹ táwọn fẹ́ jẹ ńbẹ̀ yìí yọ̀ọ́ bá jí wọn lẹ́nu. Nígbà tí wọ́n bá lọ lórí ibi náà báwọn fẹ́ jẹ táwọn jẹ ńbẹ̀, èso ju wọn di ẹnu yóò fi kan ètò jẹ́ ti abo yọ̀ọ́ bá di èso pẹ̀lú yọ̀ǹda lọ́lọ́. Torí ẹ̀ làwọn ará àwọn ẹlẹ́lábáwá tí wọ́n bá gbé dàbínú, wọ́n máa sábà gbìyànjú lórí pé wọ́n lọ mú ìtànà takọ fún wọn fi látàbọ̀ ni tí wọ́n pè ní tẹ̀lẹ̀kẹ́. Ọlọ́run ti ká kọlà wá nínú Kùránì, tẹ̀lẹ̀kẹ́ ni wọ́n lò. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ètò òní dáa. Ìjọba kẹta ní sọ̀tọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ṣẹ́ ń sílẹ̀ ká ẹ fi sílẹ̀ ilẹ̀ bùkátà rọ̀ Ọlọ́run, ètò ọdún náà dáa. Wọ́n bá kọ́ bí ibà níbi sọlọ́lá àlùsà àníṣe sáà sọ ní ìmọ̀ràn ní kìí ṣe àyàbọ̀ àgbẹ̀ nẹ́fùlà tọ̀dọ̀ lọ. Òun náà rò bẹ́ẹ̀ ni ilé máa ń bá àlámọ̀ níbi ayé mi. Wọ́n bá tún padà fi ṣe tẹ̀lé kí ó padà ètò ìdájọ́ bá tún yọ dáadáa padà. Tòtí túmọ̀ sí pé atẹ́gùn yìí ó ní àwọn àǹfààní oríṣiríṣi tí ń ṣe fún wa. Nínú tọ́lọ́ ń sọ fún wa tó wà lókè, òun náà ní àdúgbò rẹ̀.
Tọ́lọ́ bá sọ pé arrahmanu ala al-arshi istawa, ọlọ́ọ̀bá àlejò ọlá ogun wa tó yẹ àríkú rẹ̀. Àríkú yẹn gẹ́gẹ́ tí Ibn Abbas sọ, ọwọ́ á ní àtẹ̀gùn, àtẹ̀gùn ní jẹ́ kúrísí kúrísí Ọlọ́run lọ́dọ̀ wa sọ wípé wà ní àkúrísí ju as-samawati wal ard. Àtẹ̀gùn yẹn ó kó ilé ayé àti sánmà, ó kó gbogbo ẹ̀ nù, òun ló dé gbogbo ẹ̀ mọ́lẹ̀. Lọ́lọ́run sọ pé yọ ọmọ ẹ̀dẹ́ mi ẹ̀ lè sá lọ́ọ́ bí kẹ́kẹ́ àti bí yíyí ìta adé yín mọ́, ẹ jókòó jẹ́ ẹ̀yìn ẹ̀mọ́ títóbi Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ní Sidratul Muntaha, nígbà táwọn ibi sallallahu alaihi wasallam tó gbó sẹ́mọ̀ lọ, ìkéní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, nígbà tí ìdí ìdébi Sidratul Muntaha, òun ò lè kọjá lọ mọ́ báyìí. Ọlọ́run ti yọ̀ǹda fún àdébí ọ̀dẹ̀ ìwájú. Tó tí túmọ̀ sí pé Sidratul Muntaha òun náà ń bẹ. Bẹ́ẹ̀ náà ni Lawhul Mahfuz tọ́lọ̀ ń lò ń kọ́ kádàrá gbogbo nǹkan tí ẹ wo bí gbogbo nǹkan ti wá pọ̀ tó já sí rẹ́rẹ́ kó lẹ́sìn òkú Lawhul Mahfuz náà ó ti tó. Bẹ́ẹ̀ náà ni al-qalam, gègé kọ̀wé tọ́lọ̀ ń dá tó ní kọ́ máa kọ́ nǹkan lẹ̀ sínú Lawhul Mahfuz. Bẹ́ẹ̀ náà ni àlìjánnà tọ́lọ̀ ń ṣàlàyé rẹ̀ fún wa nínú Qur'an àti tó ṣe pé la ya'lamuhu illa Allah, kọ̀sẹ́nìkan tó mọ̀ nínú tí bẹ́ẹ̀ nínú sánmà àfi Ọlọ́run. Káwá kájí ẹ̀ nínú àwọn àyà tọ́lọ̀ ń fi ṣàlàyé àwọn nǹkan yìí nínú nǹkan àwọn tó wà lókè àti ìtọ́tórí ilẹ̀ o, àwọn nǹkan tó wà lókè. Ọlọ́run sọ fún Suratu Qaf àyà 6 nípa gbígbá àyè tí ń bẹ fún sánmà àti agbára Ọlọ́run lórí bọ́ọ̀n ṣe mọ́ tí ò jábọ́ lé yín lórí. Ọlọ́run bá sọ fún Suratu Qaf àyà 6 bẹ́ẹ̀ pé afalam yanzuru ila as-samaa'i fawqahum kayfa banaynaha wa zayyanaha wa ma laha min furuj. Ọlọ́run ní àmú tójú wọn kọ́ ni, falam yanzuru wọn wá wòye ní ila as-samaa'i sí sámà, torí pé fáà yẹn àwọn àbá máa sọ pé fáwù sàbàbíyà ni oní àmà ti Àtìkù ni, ṣùgbọ́n hamsatu ìsìnfàmì yẹn kábí ìsìgírà níbo wá ní màtúfù rẹ̀ wá yóò jẹ́ ọ́pọ́sìtì tọ́lọ̀ ń sọ. Àmú ojú wọn kọ́lé fàlámù yẹn ń dúró wọn wá wòye ní ilá sàmáì wọn wá wò sámà tí wọn wá wò sámà ní fọwọ́kọ̀ tó ti pé òkè wọn lọ́wọ́, òkè ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́wọ́. Kayfa banaynaha òkò nílẹ̀ lómi kò ní títí wò ronú pa ẹ̀ kọ́sá jẹ kọ́sá mu kó sì sùn mọ́bìnrin ọ̀tán ntọ́ba ńlẹ̀ gbèsè adé yé rẹ̀ nìyẹn. Kọ́mọ tó gbọ́ àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run tó fàmì kalẹ̀ ni tí yóò fún arántí Ọlọ́run gbogbo gbà. Afalam yanzuru ila samai táwọn ọmọ ẹ̀dẹ́ yẹn wọn ò wòye sánmà ni wọn ò rí ní fọwọ́kọ̀ ọ̀hún tó ti tó pé wọn náà lọ́wọ́. Kayfa banaynaha báwo Ọlọ́run bá ti mọ́ fẹ́ẹ̀ mọ́ bá ti mọ́ ní ẹ̀wà mọ̀gbẹ́lẹ́ náà ní máa dá ní ẹ̀ìbọn náà ní wàhálà ọ̀nà yìí sọ̀rọ̀ ọjà màtíríà lọ́dọ̀ ní ṣùgbọ́n Ọlọ́run àti tiwa innama amruna li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Ìfẹ́ àwọn Ọlọ́run tá a bá fẹ́ tá a bá ti ń kọ́ ọmọ abẹ́lẹ́ ọmọ abẹ́ náà ni. Ọlọ́run tó sọ fún wa sọ́tò Zariyat àyà 47 ìjọ wa sàmáà banaynaha bi aydin wa inna lamusi'un. Ọlọ́run ní sọ́mọ yẹn ọwọ́ àwọ̀ Ọlọ́run láti mọ́. Agbákan apákan náà sọ pé bí aydin yẹn bí kú wà kí agbára ni. Ìbá àwọn onímọ̀ alùsùnà wal jamaa wọ́n ní sọ́wọ́ pé bí agbára ni bìyẹ́tì ti tó kò ní ìdí ayédè kò ní ìdí ká ti dámú rẹ̀. Ọlọ́run ní wọ́n sàmà àbàmì àbí ayédè ọwọ́ kan la fi mọ sọ́mọ́tẹ́ ń wó yẹ wàyí náà lámù olùkẹ́ ìgbà àyè làwọ̀ Ọlọ́run Ẹ wò bí sọ́mọ̀ ti tó ẹ̀ńtọ́ wá mọ́ bò ló ti wá tó. Ọlọ́run tó sọ ní Suratu Ra'd àyà kejì yìí pé Allahu alladhi rafa'a as-samawati bighayri 'amadin tarawnaha. Sóòtà lè yín ni èyí tá ọmọ Màríyámà ni. Allahu alladhi rafa'a as-samawati, Ọlọ́run bá lẹ́ni tó gbé sánmà sókè bighayri 'amadin tarawnaha, láì sí òkú kan tẹ́ ẹ fojú rí. Apá kan náà àwọn afá àfẹ́ pé ó ní òkú ẹ̀yìn lẹ̀ fojú rí. Apá kan sọ pé rárá kò fi ẹ̀ lóko ni. Àti kíní kejì gbólókò tẹ́ ẹ̀ fojú rí bí kò lóko rárá, gbogbo ẹ̀ ń tọ́ka lórí agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ló tó ń sọ fún wa nínú Suratu Naba, ó ní wabanayna fawqakum sab'an shidada. Àwọn Ọlọ́run amọ̀sánmà méje, Ọlọ́run ní méje ní ẹyọkan là ń mú yìí, ẹyọkan ìgbà míì gẹ̀ yóò tún di alójú àtúnẹ́ni tí ẹ bá wà ní plane yọ ọmọ rẹ ti tó sáré báyìí sánmọ́ tó wà lókè rẹ̀. Ọlọ́ni amọ̀sánmà lẹ́yìn lórí méje méje sánmọ̀ sí dáadáa tó lé kókókó. Ọlọ́run tó ń sọ fún wa nípa títóbi òòrùn àti òṣùpá àti àwọn ìràwọ̀ tó ń bẹ́ẹ̀ àtàyè tí wọ́n ti ń rìn. Ọlọ́run sọ fún wa ní Suratu Yunus àyà 5 ike walladhi ja'ala ash-shamsa diya'a wal-qamara nuran wa qaddarahu manazil lita'lamu 'adada as-sinina wal-hisab ma khalaqa Allahu dhalika illa bil-haqqi yufassilu al-ayati liqawmin ya'lamun. Ọlọ́run ló mú Ọlọ́run òun ló ń ṣe òun ní kí ń ṣe mọ́lẹ̀. Ọ̀tọ̀ ní kẹ́dà ọ wà, ọ̀tọ̀ ní kẹ́dà nǹkan máa fọ́nkṣàn fún tọ́nà nǹkan kọ́ máa fọ́nkṣàn fún iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo táwọn sàyẹ́ntìsì ọmọ ti ní pé kí wọ́n máa wádìí pé bóun ló ti wá ń fọ́nkṣàn yẹn, àwọn kan máa ṣèwádìí, ṣùgbọ́n wọn ò lè ṣèwádìí débi pé kí wọ́n máa gbára Ọlọ́run tó fi ń fọ́nkṣàn rẹ̀. Àyè ẹ̀kọ́ ni ẹ̀ dá mi lónìí. Àwọn lè ṣe máa ṣèwádìí lórí pé ẹ òṣùpá ó gba ìmọ́lẹ̀ látara òrùn, ẹ̀yin lẹ́kún mọ̀lẹ́ ọ̀hún. Kí ló dé ló wá ń gbígbà? Mo rò pé Yorùbá mi di yé tó wọ́n kàn máa analysis ìdí Ọlọ́run lórí ilẹ̀ nìkan, ìdí ẹni òjò bá ń lọ. Bọ́bá ti gbé nǹkan tuntun dọ́dọ̀ wọn, ó tún tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ìbáàgì tuntun ní eléyìí àwọn ọmọ ẹ̀dẹ́lẹ̀ o, àwọn tẹ̀ máa tọ́jú ẹ̀ ní. Analysis nìkan ni wọ́n kúndùn. Analysis wọn wà á túmọ̀ sí pé òun gan ní ti ẹ̀dá kan. Ọlọ́ni walladhi ja'ala ash-shamsa diyaha, Ọlọ́run ló ṣe òun ní kí ń ṣe mọ́lẹ̀, ó lè dá òun kí mọ́lẹ̀ ò tún mọ́ sí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá òun, ó tún wá ṣe ní kí ń ṣe mọ́lẹ̀, ó tún dá mọ́lẹ̀ ń fi wal qamara nura, ó ló ṣe òṣùpá ní tó náà ń ṣe mọ́lẹ̀. Wa qaddarahu manazil, Ọlọ́run wá ti di ibùsọ̀ fún kọ̀ọ̀kan wọn. Òṣùpá yẹn ó ti ní ibùsọ̀, tọ́ba ti rìn díẹ̀ ó ní ibùsọ̀ tí ó dúró sí, ó tún máa tó tẹ̀ lọ́wájú. Ibùsọ̀ ti wà fún tẹ́yẹ ọmọ afẹ́ pé àwọn ti parí lójú àtúntì mọ́tò mi. Lè ta'lamu adada sinina wal hisab, ọlọ́ọ̀ni kẹ́ lè bá a mọ òǹkà ọjọ́ àti ìṣirò. Gbogbo development tẹ́ ẹ bá ní lórí mathematics, ibi dọ́là ti bẹ̀rẹ̀ fún gbogbo ẹ̀dá tó. Gbogbo development tẹ́ ẹ bá ní lórí mathematics, ibi dọ́là ti bẹ̀rẹ̀ fún ọmọ ẹ̀dá tó. Olọ́sọ̀ làákà ìwájú kéèyàn máa ń ṣe òǹkà 1 2 3 4 táàbù gidi 20 ní àdúgbò. Ibi dọ́là ti bẹ̀rẹ̀ fún wa ìbẹ̀rẹ̀ àgbàgbọ́ burú bí ọba ti ẹ̀jẹ̀ tó ti pa ẹ̀jẹ̀ akata ti 1 32 33 100 labatún kà á lọ, labatún kà á lọ, látún ka ọdún yìí kó ọdún kan ti jẹ́ 365.5 days, 365.5 days ńlọ́dún.
Lẹ́yìn 366 báwọ̀ 365.5. Ńgbà bá di ọdún mẹ́rin, ọdún kẹrin, wọ́n sọ pé lè fi àwa ẹ̀jẹ̀ á fún February yìí, káfún February yìí, kí ló kọ ẹ̀dín jẹ́ káfún 29. Látara ìṣòro tọ́lọ́ ń fún wa náà. Oṣù tí kọ́mọ́rù òun ọmọ ẹgbẹ́ ìjọ 11.5 tí oṣù ti òòrùn lọ́dọọdún. Torí ẹ̀ la sọ pé ẹni tí ọba ń fi oṣù Gregorian ṣe yọ sàká rẹ̀ lọ́dọọdún, láàárín 30 ọdún yóò ti di ọlọ́ọ̀ni odidi sàká ọdún kan. Torí pé ti kọ́mọ́rù lọ́yẹ́ kó fi wò. Torí pé 11.5 yẹn káfí rọ́pùlù 12, ẹ̀ táǹkì 12 pẹ̀lú 30, yóò ti di ọlọ́ọ̀ni sàká odidi ọdún kan ní òní mọ́. Àfikọ́jẹ́ pé oṣù ojú ọ̀run òní ní ti ń ṣe. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ lè bá a mọ òǹkà ọdún àti òǹkà. Má khalaqa Allahu dhalika illa bil haqqi. Ọlọ́run ọ̀kan dá lásán, Ọlọ́run ọ̀dá lásán, nítorí òdodo ni, nítorí kó lè wúlò fún yín ni, nítorí àǹfààní yín ni. Yufassilu li ayati, Ọlọ́run ṣàlàyé àyà fún yín pẹ̀lú wọn bá tó sọ yìí. Ó ń sọ àlàyé ọ̀rọ̀ rẹ̀ fún yín àti àmì rẹ̀ lè káwọ́ mi yà á dàmú fáwọn onímọ̀ ni o. Àwọn tí wọ́n bá wà ń fìdí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ọ̀rọ̀ ti yé wọn ju bá a ti sọ yìí lọ. Èèmọ̀ bẹ́ẹ̀ lórí sọ́dí tí wọ́n ń gbé jáde lórí ẹ̀. Ọlọ́run sọ fún wa ní Suratul Anbiya aya 33, ó sọ pé wa huwa alladhi khalaqa al-layla wan-nahara wash-shamsa wal-qamara kullun fi falakin yasbahun. Ọlọ́run ní òun ló dá òru àti ọ̀sán, òòrùn àti ìràwọ̀, gbogbo wọn ló ní abó, ló ní ojú ọ̀nà tí wọ́n ti ń yí inú ẹ̀ tí wò sí ní kọlu àwọn. Ọlọ́run ti sọ fún àwọn sùúrù àti làṣàbùtù yàtúbà rí làhá àǹtí kàlí kọ́mọ́rù wàlá lẹ́yìn sábìkù nàá wàkùrù fi fàlàkì yasbahun. Òun ò lè bó òṣùpá, òṣùpá náà ò lè bórùn ẹni tí ọba tó máa tì. Ìtumọ̀ rẹ̀ ni pé kálukú wọn kò ní kọlu ra wọn, wọ́n ti ní ààyè tiwọn bí wọ́n ti ń lọ. Ẹlòmíì ọba tó máa tì, yọba tó ní ọ̀sán lọ́sàájú òun ní Islam rárá o, ní ọ̀tọ́ kàjẹ́ rárá, òru lọ́sàájú kọ́sàn tó dé. Nígbà wọn lóṣù pé Ramadan ti bẹ̀rẹ̀ o, ìní a ti bẹ̀rẹ̀ àwẹ̀ láàárọ̀. Tó òru ní máa ṣáájú ọ̀sán, òru ní máa ṣáájú ọ̀sán. Ọmọ tó ọba bí lóru, ó tètè ro ọjọ́ keje fún, ṣùgbọ́n ọ̀sán ló ti bẹ̀rẹ̀ títí ro ọjọ́ keje fún. Kọ́ máa lọ fún bí ọjọ́ kẹfà kọ́mọ́ kò ní sínú ọmọ. Ọlọ́run bá sọ pé wájà alínà sirajan wa haja, àwọn Ọlọ́run la fi àtùpà ẹyọ kẹ́ tó ń tàn mọ́lẹ̀ kí mọ́lẹ̀ rẹ̀ ní agbára níjọ́ wàhálì. Tọ́ba ti wá sùn ìmọ́lẹ̀ pẹ̀lú wàhálì lẹ́yìn tó mọ́lẹ̀ gán tó kọjá là. Nípa ìràwọ̀, Ọlọ́run bá ń sọ ní Suratu Nahl àyà 15 àti 16 ìpè wa'alqa fil ardi rawasiya an tamida bikum wa anharan wa subulan la'allakum tahtadun wa 'alamatin wa bin najmi hum yahtadun. Ọlọ́run ní olùgbé àwọn òkè ńláńlá ló ń fi mú ilẹ̀ dúró tí òjò ọmọ mi pẹ̀lú yín, òun fi múlẹ̀ dúró. Wà á ní ara bẹ́ẹ̀ náà ní àwọn akérèmọdò lóríṣiríṣi wà kúkú la àtàwọn ojú ọ̀nà. Kálukú ìbá tí mọ́lé rẹ̀ tí ìbá ti fi Ọlọ́run ti ní àwọn ojú ọ̀nà kan tọ́jú àmì tó ń bẹ lórí ilẹ̀. Ẹlòmí ọ̀rọ̀ alẹ̀ yọ ọ̀rọ̀ alẹ̀ nígbà ọba alẹ̀ tó bá jókòó mìíràn bí ọba tí ìrẹ́ ni mú lọ kọ̀ọ̀kan sẹ́mi ti dá lọ rẹ̀. Ẹni tí ó sì mú lọ torí kó n ti bá lù pa mímọ àmì tó wà lójú ọ̀nà ńlọ ní òfin mú lọ. Kì Kì í ṣe pé mérekù kan ní bẹ́ẹ̀ lọ́dún bẹ́ẹ̀. Ẹwú tí tó bí Ọlọ́run láti bàtà dáhùn alẹ́ sàlá tó sàlá tó di bẹ́ẹ̀ tọ́mọ ẹ̀dín ní wọn dàgbà di tiẹ́ ń pọ̀ di tiẹ́ ń pọ̀ di tiẹ́ ń pọ̀ di. Kọ́wá jẹ́ pé gbogbo ẹ̀ kó dúdú pẹ́rí kọ́mọ̀ sí ojú ọ̀nà kan nínú òbí mọ̀ yàtọ̀ wàhálà dénú. Ọlọ́run ti ń tẹ̀lé múlé wa lórí ni wàá kọ́ fìlà àrùbí rọ̀ wá síyà. Ọlọ́run ló fi àwọn òkè ńláńlá ló fi múlẹ̀ à ń tẹ̀lé dàbí kùn tí òjò ọmọ mi pẹ̀lú yín wà á ní ara Ọlọ́run tó fi àwọn akérémọdò síbẹ̀ kò tí ì mọ òkun o àti sọ̀rọ̀ òkun o àní ààbò lásán lọ́lọ́run ti sọ mẹ́lẹ̀. Àwọn odò kéékèèké kéékèèké tí ẹ̀ bá wà lónú bàálù yóò rí wọn bí ẹ ti là lọ ní sábà yóò máa píjọ gbogbo ẹ̀ ká Ọlọ́run tóbi o. O lè wà ní ìfẹ́ kọ́ ọmọ àmọ̀ tó wà lórí rẹ̀ nígbà tó bá lọ rẹ̀. O lè má ma sọ́ọ̀tì ẹ̀kọ́ ọmọ ródò, o lè má ma bí ọ parí tí gbogbo ẹ̀ ló ti ní sọ́ọ̀tì tó ní bí ọ parí tí gbogbo wa tó lọ bá kúndà tó lọ bá kílógún ẹ̀kílẹ̀ òkun. Ibi tó bá ti ju wa tó bá ti dókè odò yìí sàn lókè, ibi tó bá jẹ́lẹ̀, ibi tó bá lọlẹ̀ lòdò máa ń sàn lọ. Lọ́ba ti dé ìjìkan báyìí ní wọ́n fẹ́ balẹ̀ mọ́ wá ti wò wá lọ́wọ́ tó lówó sí ó sì mọ ibi tó dùn lé wà nígbà bá rí bílẹ̀ bá gbèsè ibi tí tóbi Ọlọ́run. Ọlọ́run ní òun ló ń ṣe báyẹn wà bí nàjì ní omi àtàjù bẹ́ẹ̀ náà ní jọ̀hún. Ìràwọ̀ ni wọ́n wò ní wọ́n fi mọ̀ náà. Wọ́n tọ́jú rẹ̀ wọ́n mọ̀ nígbà tí òsì míìsì míì ìgbà táwa ní míìsì míì ní òjá ká fún lọ títí mọ́lẹ̀ ìsìn. Àti ní kọ́ńpá àti lóríṣiríṣi development ti dé ní òjá ká sí. Àwọn mọ́sálásí jọ̀n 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 tí wọ́n ti fi kalẹ̀ nílùú Ìbàdàn tọ́jà yìí pé nígbà tí òsì mọ́tò rárá. Àwọn tí mọ́tò bá láyé wọ́n bẹ ní ìsìn o lẹ́gbọ́n wọn nígbà táwọn àti òsì mọ́tò rárá. Gbogbo ojú ọ̀nà àgbẹ̀ ni wọ́n ní ojú ọ̀nà tó yẹn rìn ní àárín oko lásán wọ́n sì bẹ láyé o. Ẹni bí ìgbà tí yẹn lójú ọ̀nà tó lásán nígbà ìbòdé yẹn ní pé mọ́tò kan fẹ́ mọ́tò fẹ́ mọ́ ẹ̀ àwọn òtí mọ́tò ọ̀hún gan bá bẹ̀rẹ̀ sí láti wọ́n bá bẹ̀rẹ̀ sí láti kí àní ọmọ rìn jẹlé wọ́n ní pé yẹn bọ́ bẹ̀ pé yẹn wọ̀ tó wó sí ọkàn máa lọ sí ẹ̀rí nígbà tí èyí mọ́tò kan ti yọ ọgbà yẹn. Ọdún 10 tí mọ́tò ti rìn mọ́tò ọkọ̀ lu àwọn ẹni mọ́tò mélòó ní rìn gbogbo bàjẹ́. Orí Ọlọ́run ni ìràwọ̀ ni ẹ fi mẹ́nà gbà náà. Wọ́n mọ ìràwọ̀ ọlọ́mọ yọ́yọ́ tó mọ ọkọ̀ tí ó sì dójú kan náà tó fi ń tẹ̀lé sùráyà. Wọ́n mọ ìràwọ̀ àlìjẹ̀wùbá ìràwọ̀ méjì lẹ́gbọ́n máa ń rìn pọ̀ ni. Wọ́n mọ̀ wọ́n sì mọ ìhà tí máa ń kọ́ sí òòrùn níbi tó òòrùn ti yọ. Wọ́n mọ ìhà tí máa ń kọ́ sóṣùpá iná ni wọ́n fi dìtẹ́kì kíbla láwọn tí wọ́n máa ń ba rẹ̀. Iná wọ́n fi dìtẹ́kì kíbla ipe ibi tó yẹ ká kọjú sí rẹ̀. Ọlọ́run ní pẹ̀lú ìràwọ̀ yẹn wọ́n fi mọ̀nà bí ń rìn lójú omi ìràwọ̀ náà wọ́n máa bọ́ọ̀lù tí wọ́n fi mọ̀nà lé padà. Ẹ wọ àwọn èbù tí wọ́n ti tẹ́kì Nàìjíríà nígbà tí wọ́n bọ̀ bọ̀ wọ́n ta ń rí òkun náà ni wọ́n mọ̀ bí wọ́n lọ. Wọ́n ọmọ bá wọn kanlẹ̀ pé yé gbọ́ yé pẹ̀lú kún wọn ọmọ kò sí máa ń gbogbo ìgbà náà. Nígbà tí wọ́n kọ̀ dé Port Harcourt tí wọ́n wọ̀ báyìí yiri tí wọ́n rí tí wọ́n yà báyìí Benin ni wọ́n lọ já sí gẹ́nu Kristi sọ. Wọ́n ọmọ pé nìkan bẹ tí ń jẹ́ Lagos wọ́n ì ti sílẹ̀ wọ́n ti kọjá ní wọn mọ̀ pé táwọn bá ti ẹ̀sùn díẹ̀ ilẹ̀ kan mọ̀ ń bẹ tí ń jẹ́ Lagos Ìbàdàn gangan ìtàwọn tó ń la àwọn Port Harcourt. Àwọn àti àwọn ọ̀nà tó yẹ kí ọmọ ọba ìrẹ́ ìgbà ọlọ́mọ tó gbé pọ̀ títóbi Ọlọ́run tó fún Ọlọ́run. Ìràwọ̀ yẹn wọ́n máa fọ́lò ni wọ́n máa fi mà. Ọlọ́run tó ń sọ fún wa nípa ìsújò nínú Súrátù Rum àyà 48, 49 àti 50. Ọlọ́run ní Allahu alladhi yursilu riyah. Ọlọ́run ní fi atẹ́gùn ránṣẹ́. Ẹ bá wa fi ọmọ Mariam ẹbí léèrè ṣé kó tó dé onífatẹ́gùn ránṣẹ́ sáwọn èèyàn. Ńgbà wọn ni àwọn àmàgbélé tó ní fatẹ́gùn ránṣẹ́ sáwọn èèyàn. Ńgbà àwọn tó wá tó lọ́gbọ́dọ̀ lọ tó ní tó fatẹ́gùn ránṣẹ́ sáwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ló gba àwọn tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run tó ní fatẹ́gùn ránṣẹ́ sáwọn èèyàn. Òǹkà tó yẹ pé mi bá gbé sí náà jọ wà kí ìwà ajílẹ̀gbẹ̀ padà. Nítorí ànábì Ibrahim alayhi salatu wa salam nínú yẹn ìyẹn máa ṣe làákà yìí nínú àwọn.
Nígbà tẹ wá gbé òòṣà kéékèèké tẹ fún gbẹ́ni ńlá kalẹ̀, tẹ wá lẹ́yìn sí wọn. Ẹ jẹ́ àlè máa sin tọ́yẹ́ pẹ́yìn gẹ̀lẹ́ fọwọ́ yín bẹ́ẹ̀. Ńjọ́ ọdún bíi ọkàn mú àti lọ́ba ká gbogbo ló kún wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ló kún wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Lọ́wọ́ lọ gbé àgbẹ̀ kọ́ ńlá lọ́nà. Wọ́n ní máa ń fa aláàdáàbí àbí àti nàá Ibrahim. Ta ló lè ṣe nǹkan yìí? Èèmọ̀ mọ̀lẹ́lẹ́ yìí wọ́n ní Ibrahim ọ̀sọ̀rọ̀ wọn dáa tẹ́lẹ̀. Onímọ̀ tún kọ̀ sọ̀rọ̀ wọn dáa tẹ́lẹ̀ ọdún ẹ̀rẹ́ làwà ní. Ibrahim sọ pé balẹ̀ fa'alahu kabiruhum hadha fas'aluhum in kanu yantiqun. Ẹ lọ ka tafsir rọ́ọ̀tì lórí ayé yìí. Ẹ gbádùn inú ẹwà tí mẹ́nu Kùránì. Inú ẹwà tí mẹ́nu Kùránì ẹ gbádùn bí ẹgbẹ́. Níbi ọ̀rọ̀ táwọn ará sọ pé kí ni túmọ̀ kẹ̀mí ìrùkù ń tọ́tọ̀ nǹkan. Ìbára yẹ kó ló ti fẹ́ dúró. Tẹ́yọ kan náà ni àbọ̀ pọ́ọ̀sì láàárín àbúlò táwíyà, àbúlò àdàpè ọ̀rọ̀ àpẹ́tọ́. Bàdìfà aláwo kẹ̀mí ìrùkù hádà fásitì. Àwọn ọmọ ẹni báwọn ní lẹ́sìn fa. Ẹni tó ju wọn lọ ló ṣe, ẹni tó ju àwọn òòṣà lọ ní ló ṣe. Àwọn wa gbọ́ yé sí pé ní ńlá ní òyìnbá àti kò ló gé wọn. Ẹni tó ju àwọn òòṣà ń lọ ló ṣe. Ṣé búrọ́dọ̀ wá ju òòṣà lọ? Ìbúrọ́dọ̀ ju òòṣà lọ. Ajẹ́pẹ́ ọ̀parọ́ nù. Balifa aláwo kẹ̀bí ruhun hàdá fásitì alóhùn nǹkan àdùn ẹ bá wọn wẹ́wẹ́wẹ́ yìí ìjọba lè sọ ẹnu fún fi lé ìjọba lè sọ̀rọ̀ fún ọ sọ. Inú bá bí wọn pé irú àgbọ̀ wo ló fi lo àwọn ẹ̀ táwọn kí ni wàá lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni kí wàá lóde lẹ́yìn sí wọn. Ṣètọ́n ló dúró tì wọ́n. Bẹ́ẹ̀ náà ni gbogbo gbùrùgbùrù táwọn nínú gbòòrò ilé ìpawọ́dà ilé ìṣèkínníkà aburú kan ṣe lé nǹkan tọ́ pàtàkì ṣètọ́n ló jókòó síbẹ̀. Ntí ò ní tùmọ̀ tí ọ̀jọ́ra wọn pàǹtí wọn kàn kójọ mọ́ra wọn ni nítorí wọn kójọ nù kóhùn tó bá wọn ṣe tó ṣe wọn bá máa tì bá a àìsí láì jẹ́ kí ní àìsí kí wọn gbàdúrà wọn náà lọ yọ èyí tọ́lọ́ bá ní oṣù kò gẹ́ dáwà nàbí sallallahu alaihi wasallam lọ́lọ́run ṣe ní dáwà àpẹ̀bọ̀rẹ́ lọ́lọ́run fi ń ká ńlẹ̀ kó díẹ̀ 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 díẹ̀. Ọ̀pọ̀ jù báyìí lọ tẹ́lẹ̀, ọ̀pọ̀ jù báyìí lọ tẹ́lẹ̀. Àwọn àgbàlagbà tí wọ́n kọ́ mú Ìsìlámù wá, wọ́n ní nínú tí wọ́n sọ nígbà tí wọ́n kọ́kọ́ dé tí ò tí dé yẹn lọ́dún tẹ́lẹ̀gùn bá dé tí bá ń gbé báyìí, ó sì hàn fún yáyọ àlìká fi lóun, ó sì hàn sínú pépà tó ti rà ó sì fòwú dé. Wọn ò tẹ́ ń tí sọ pé kó wípé wọ́n mọ̀ dùn wájú ilé àwọn yóò dé yóò tún gbé wájú ilé wọn. Àfa ọ̀nà wà gbé yáyọ àlìká fi lóun gbélé lọ inú rẹ̀ ọba tó kó ti gbàgbára kan gbàgbára wọn. Inú wọn wà dùn òun àfa náà ti fi tiẹ̀ yìí jẹ́ ń lọ jagun tẹ́ bá ti kó lóòótọ́ àlọ́ tó káwọn àfa náà lọ ká gbọ́ mọ́ ta tiẹ̀ ní ẹsẹ̀ máa ṣe nù níjọ́. Wọ́n pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Ọlọ́run ti dá wà Nábì sallallahu alaihi wasallam níbi ń dínkù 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 dínkù. Ọlọ́run ti wá sáyé ṣe. Ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àwa fi ọ́ ṣàánú gbogbo ẹ̀dá lónìí wà Nábì sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ pé Allahu alladhi yursilu riyah. Ọlọ́run ọba ní fi atẹ́gùn ránṣẹ́. Ronú lórí ẹ̀ tí ọba sátẹ́gùn ọ̀ràn dé ta ní fi ránṣẹ́ bó ti pọ̀ tó yìí. Tọ́ba jẹ́ pé àwọn ará Niger Delta ní wàhálà dé, wọ́n bọ́ atẹ́gùn dànù lásìkò tá a wà yìí tí ò ní wá mọ́. Allahu yursilu riyaha. Ọlọ́run ní fi atẹ́gùn ránṣẹ́. Tọ́ba ti pé ìjọba Nàìjíríà ní ọlọ́ọ̀lọ́mọ bíi ìsàlàyé ọlọ́ọ̀lọ́mọ tí ó kó atẹ́gùn lọ tí ó di lọ́bẹ̀ nídìkudì pé ẹ̀yin ìkú gbọ́ ẹ máa tẹ̀rù wa lọ láíláí ní ìmúnisìn àsìkò sìn enslavery neocolonization ní ti ṣẹlẹ̀ ìsọnídẹrú.
Gbogbo àná wa agbẹnu kojú kan náà. Àmọ́ dáadé wọ́n fẹ́ sọ àtìrẹ́dìrán wa nígbà 100 wọ́n fẹ́ sọ dòdò sí ìrẹ́dìrán tí wọ́n kọ́ mọ́ dolówó. Àwọn ọmọ wa náà ní o. Báwo wọn ti dúdú lọ́kàn wọn dúdú kọ́lọ̀ńkọ́là wa o. Ọlọ́ba sọ yìí pé Allahu alladhi yursilu riyah, Ọlọ́run ní fi atẹ́gùn ránṣẹ́ sí yín fọ́tò fi Yorùbá bá ẹ̀sùjò tó ti dúró kojú kan náà yọ wà á sókè yọ máa ti lọ fàyàkùtùkù omi sàmà. Ọlọ́run wà á kọ̀ọ̀ká ní sàmà kí fàyàdá ògbọ́bá ti wú Ọlọ́run wàyẹ̀ jẹ́ àlùkù kìtàbà. Ọlọ́run wà á ti ní lékì lékì kísàmù náà ní pé kébi tí nǹkan wà ní títà nítorí ti di pọ̀tẹ́lẹ̀ tó fẹ̀, Ọlọ́run wà á di pẹ̀lú atẹ́gùn, yóò gbé kéékèèké, yóò gbé kéékèèké níwọ̀n àbá ìdí ọ̀dọ́ ọ̀rọ̀ tó kan wọ́n wà fọ́nká. Fàtàrà ló wájú kọ́ yẹ akọ̀ròyìn omi ní kílà àlè. Ìwọ wà á rí pé omi òjò níṣẹ́ ní ń jáde láti bí ẹ̀rú jò. Fàyídá àfọ ọba bí ìmọ̀ yìí yàtà òmìnir ní bá bẹ̀. Ìdá òun yẹ̀sẹ̀bùsẹ̀rù. Àwọn tọ́lọ̀ ń bá wá rojọ́ fún nínú àwọn ẹrú sin Ọlọ́run kí wọ́n ti ń rojú òjò tẹ́lẹ̀, tí wọ́n ti ń retí òjò tẹ́lẹ̀, inú wọn wà máa dùn. Ọlọ́run máa ṣe wo ìkẹ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ o. Kójú ọmọ rẹ̀ kéèyàn máa bínú kọ́ ọmọ títóbi Ọlọ́run. Bí ọba tó dúró láti fẹ́ jẹun bó ní gbèsè fẹ́ wù. Bílẹ̀ tiẹ̀ bọ́ ọba tiẹ̀ ti pa ilẹ̀ ní rẹ̀ bọ́ ọba tiẹ̀ ti pa tọ́ra ń palẹ̀ ni. Nígbà bá ti kú sìmẹ́ntì báyìí á kàn pa á ni. Ọba ní wù kankan mọ́. Àti bàbá tó kó sìmẹ́ntì òbí ẹ̀ kú. Bí ọba tiẹ̀ pa nítorí kó lè sàǹfààní mi, àwọn ibi tí ò tí ì kú lórí ilẹ̀ tí ó sàǹfààní fún ńgbà tí kókó bẹ̀ bá wù tó ń jẹ bẹ̀ bá sọ dáadáa ní wọ́n jẹ sọ. Kéèyàn wá sọ pé òun ṣèlówó lọ ẹ àwọn ẹni àfẹ́ bá wa bẹ̀ lọ́wọ́ bá wa mójú ìgbó àmì àgbọ̀ burúkú ni. Títí jò ẹ àwọn oníkíní wọn bá wọn ti jò ọ̀rọ̀ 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 lásán. Èyí tí ẹ bá ṣe tójò bá fi dúró, Ọlọ́run fẹ́ kó tún tọ̀gá kó tún kọjá àlà níbi ìdèkèrè Ọlọ́run. Agbára wo ló ní? Ọlọ́run tó ń fa àwọn yẹ̀lú kó fàlà máa dá owó adáàbà lọ́wọ́ àwọn òṣèlú wa. Nígbà tí wọ́n tẹ́rí tó lọ́dọ̀ Ọlọ́run títí wọ́n fi máa rí kẹ́rí, Ọlọ́run tó ṣe tiẹ̀. Ọlọ́run tó ṣe tiẹ̀. Ògédègbè màálù tó yẹ pé àwọn náà ní ẹ̀hún jọ tí ò sì lè sọ̀rọ̀ gẹ́gẹ́ ó sì di ti ń sọ̀rọ̀ àbá á nǹkan bẹ́ẹ̀ mi ti níyẹn o, nǹkan bẹ́ẹ̀ mi ti níyẹn o. Ẹni tí ọlọ́lọ́run sì tẹ́lẹ̀ tí òjò dọ́lọ́ yọba ló ń lọ káwọlà pé nǹkan òun dá sí ọ̀tọ́ra ẹ ẹ̀dá tọ́kadọ̀ ẹ̀dá ẹ̀dá oko ní ọba bọ̀ mẹ́. Inna nastadrijuhum min haythu la ya'lamun. Ọlọ́run a máa dẹ̀yàn lẹ́kẹ̀ kọ́lọ́ mọ̀jẹ̀ alẹ́kẹ̀ wọ́n sọ orí ẹ̀dẹ́ fún wa. Ọlọ́run a máa dẹ̀yàn lẹ́kẹ̀ tí Ọlọ́run yàn lára pé ẹ pé ìbàjẹ́ ní ọ̀fẹ́ wọn ṣe ìjà máa wò. Ó ṣàkóso àwọn ọmọ sàrẹ́ mọ̀ yọ̀wọ̀ ìfowó ní jẹ́. Njọ́ lọ́wọ́ bá ti gbá rẹ̀ mọ́tò ní lọ́mbẹ̀. Ọlọ́run bá àlejò ọlá ó ní àwọn àjẹkí ẹ̀ síjò yẹn kọ́ lọ sọ síbi tá a bá wù wá, inú wọn wá máa dùn. Wa in kanu min qabli an yunazzala alayhim, wa in kanu min qabli an yunazzala alayhim min qablihi lamublisin. Wọ́n ti jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ti jákàn múná tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ yìí pé òjò ọ̀rọ̀. Fanzuri ila athari rahmati rabbika, ìwọ náà wo orí pa àánú ọlọ́wọ́n ọba rẹ. Ọlọ́wọ́n sọ pé fanzuri ila rahmati rabbika o, àánú mi ń lò. Fanzuri ila athari rahmati rabbika, nígbà tó lọ́wọ́ bá ní àánú ẹ̀dá ló ti oúnjẹ, ló ti òjò, ló ti àwọn nǹkan wọ̀nyí. Fanzuri yá wòye sí ila athari rahmati rabbika, orí pa àánú ọlọ́wọ́n ọba rẹ ń tóbi. Kayfa yuhyil ard, bọ́lá ń fi sọ ilẹ̀ ẹ̀dí ba'da mawtiha, lẹ́yìn ìgbà tó ti kú tí òsì kókó mbẹ́. Inna dhalika lamuhyil mawta, Ọlọ́run tọ́sọ̀lẹ̀ yìí ó lè jí òkú dìde. Wa huwa ala kulli shay'in qadir, Ọlọ́run ní kápá lórí gbogbo nǹkan pátápátá tí ò ní àyàfi.
Nípa àríkù Ọlọ́run, Ọlọ́run ti sọ fún wa Suratul Naml àyà 26 ìpè Allahu la ilaha illa huwa Rabbul arshil azim. Ọlọ́run ọba tí ó yẹ kẹ́ lẹ́tọ̀ọ́ sí ìjọ mi abúlé Rabbul arshil azim. Òun ló ní arúsù àgbà ọlá al-azim tó gbọ̀ngbọ̀n. Ńgbà tábà bá gbọ̀ngbọ̀n adẹ́pẹ́ tó ní gbọ̀ngbọ̀n gbọ́jà lọ. Ọlọ́run tó sọ̀rọ̀ nípa rẹ̀ ń lọ́sí àlìkìyàmà, ó ní wa yahmilu arsha rabbika fawqahum yawma'idhin thamaniya inú suratul Haqqa. Àwọn màláíkà mẹ́jọ ní ó gbé àṣọ àwọn gbẹ̀rù àwọn níjọba àlìkìyàmà. Nípa Sidratul Muntaha, Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam Suratul Najm pé wa laqad ra'ahu nazlatan ukhra inda sidratil muntaha indaha jannatul ma'wa. Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run búra tọba ti rí làkọ́jú ọ yàtọ̀ sí kọ́jú. Kọ́jú lè tàkì làkọ́jú tàkìdì náà ní kò tó jẹ́ jàwáàbù fún kọ́sàm. Ńgbà tí yẹn bá búra tán yọ pé wàláyé làkọ́jú tó jàwáàbù kọ́sàm ní láàmù yẹn. Bó o ti ẹ̀rí wàláyé lẹ̀ o ti ní kọ́sàm ní. Torí ẹ̀rí pé inú báńkù táwọn ọmọ bá ń kọ ọ̀pọ̀lọpọ̀ wọn sàtì ìkàdìdé yọ ọmọ ọfẹ́ kan bá mọ́rọ̀ yóò ní làkọ́jú tí ò nídìí kó búra ewu làkọ́ fi làkọ́jú sí. O nídìí láàmù tọ́ba tiẹ̀ ní kọ́jú kò sí tó burú bì ní. Ṣùgbọ́n láàmù nígbà tí èdè pé ntẹ̀yìn bá tó ní ntẹ̀yìn máa ń búra sí ó ní nǹkan mi tọ́ pé ìwọ ní ọgbọ́dọ̀ búra sí. Tọwọ́ fẹ́ máa kàn bá kù lọ́kọ̀dọ̀ pé làkọ́jú tí lọ́fẹ́ fi láàmù sí kò nídẹ̀. Ọlọ́ni wà lọ́kọ́jọ́rọ̀ ààhù nazilatan ukhra. Ọlọ́ni Ànábì sallallahu alaihi wasallam orí Jibril láwòrán bọ́lọ́ ń ti dá lẹ́ẹ̀kan sí tọ́jú ẹlẹ́ẹ̀kejì orí Mọ́kà níjọ́ kan tó rìn lọ Mọ́kà orí Jibril ló fèrè dé pẹ̀lú ìyẹ́ rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó mú sánmà owó orí sánmà kẹta máa ń rí ìlú rí títí gbogbo ìyẹ́ rẹ̀ ti da gbogbo sánmà ẹlẹ́gàá bọ́lọ̀ ti dá. Ṣùgbọ́n iná gbàwòrán àwòrán mi ni máa wá bí bá lọ́pọ̀lọpọ̀ gbà. Ọlọ́run wa tún fi rìn lẹ́kúrá kó wọ́n lakọ́jọ́rọ̀ àwọn nẹ́bílà tàbí òkúrọ̀ ní pé mọ́tòrà tàbí òkúrọ̀. Ànábì sallallahu alaihi wasallam ó tún fún Jibrilu rí láwòrán bọ́lọ̀ ń ti dá. Nígbà wo ni nígbà tí ti láti lè mú sáà níbi igi rẹ̀ gẹ̀dù táǹkì ní Sidratul Muntaha tọ́ ẹ pé lẹ́yìn ìgbà tó kọjá sọ́mà níbi èjé ló tó kọ Sidratul Muntaha indaha jannatul ma'wa àjẹ́nà tọ́lọ́ ń ti ní àjẹ́nà tí wọ́n tẹ̀lé sí ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ ibi Sidratul Muntaha. Ọlọ́run sọ̀rọ̀ nípa kọ́làmù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ apákan náà ọdún náà sọ pé ní lọ́lọ́run tó sọ pé nùn wal qalami wa ma yasturun. Èdè lágbáwá lélẹ́yìí o, nùnù náà bẹ́ẹ̀ ẹmúrú kuran wá tẹ́ ẹ̀ bá ní mú wá wal qalami Ọlọ́run ọba fi gègé ìkọ̀wé tó ń dá ó fi búra tó fi kọ́ kádàrọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ̀ wa ma yasturun. Àti gbogbo táwọn èèyàn ń kọ́ gbogbo ń tí ń kọ́ iná ló dì mọ̀ fún wa ní ìsìn. Àfa àwọn arọ́ọ́sí ó ti kọ́ tiẹ̀ ní òti lọ láti kọ́ nínú kẹfà, láti kọ́ nínú kẹfà táwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ tó ti lọ ẹ̀wò àtúntọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn nínú àwọn àfa Imam Malik láti kọ́ nínú kejì ló ti lọ àti àtà rẹ̀. Bẹ́ẹ̀ náà ní níbi sáyẹ́ǹsì oríṣiríṣi àwọn nǹkan mìíràn tó jẹ́ àkọọ́lẹ̀ tó yẹ pé làwọn yóò sọ ní àti níbi áàtì náà tó yẹ pé wọ́n fi máa ìdàgbàsókè ó sì máa tẹ̀lẹ̀ látara ṣe ń tọ́jú yẹn. Ọlọ́run ló ń fi pàtàkì nǹkan ó fi búra. Bẹ́ẹ̀ náà ní Lawhul Mahfuz Ọlọ́run ní bal huwa Qur'anun majid fi lawhin mahfuz. Qur'an tọ́jẹ́ ńlá yẹn ọ̀nbẹ́nu Lawhul Mahfuz. Ọlọ́run tó ń pa gbígbá ìyá àlùjánnà ibi tá a dúró sí nìyẹn nínú Suratu Al Imran 133. Ọlọ́run bá sọ wípé wasari'u ila maghfiratin min rabbikum wa jannatin 'arduha as-samawatu wal ardu u'iddat lil muttaqin. Ọlọ́run ní ẹ máa sálápá ń tètè, ẹ máa yára, ẹ máa ti competition Lọ síbi mẹ́sàrà tí àmójúkọ Ọlọ́run ní rabbikum lọ́dọ̀ Ọlọ́run ọba olùtọ́jú yín. Níta ẹ̀sìn àforíjì lọ́dọ̀ Ọlọ́run ní ẹ máa fi wa jannatin àti àlùjánnà kan tó ṣe pé arduha ibú rẹ̀ ó ṣe déédéé as-samawati wal ardu, ó ṣe déédéé sánmà àtìlẹ̀. Allahu akbar. Ibú rẹ̀ ó ṣe déédéé sánmà àtìlẹ̀. Ẹ̀rí pé nǹkan bá làjẹ́ náà ó sì bẹ̀rẹ̀ láti fi kíjẹ́ láti lè mú ta. Tẹ́rí pé nǹkan láti lọ́lọ́run sọ pé wàyà kọ́lùkù máa la ta'lamun. Níta ìní máa jẹ rárá Ọlọ́run dá wọn nǹkan ìmọ̀ ni tó kọ́lọ̀ kó fi òye rẹ̀ kó fi yé wa o. Èyí tá a wí tó bá kú díẹ̀ káàtó kọ́lọ̀ kó sàmójútó fún wa. Èyí tó bá ti déédéé kọ́lọ̀ kó gbà ní ìbáàdà fún wa. Wọlá àti wọlá àwọn ìbẹ̀ láàbò sí insha Allah ta'ala.
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيمن أعطيت، وقنا واصرف من شر ما قضيت، فإنك تقضي بالحق ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعالى، لك الحمد على ما قضيت، لك الشكر على ما قضيت، نستغفرك اللهم ربنا من جميع ذنوبنا وخطايانا، ونتوب إليك اللهم انفعنا بما علمتنا، وعلمنا ما ينفعنا، وزدنا علما. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا. اللهم علمنا.